Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹbí bàbá ilé bọ́lá bọ́lá ọmọ Tinubu ìpàdé dọ̀jọ́bò ìpàdé dọ̀jọ́bò báyìí lẹ́nu ìlú mi báwo lẹ́nu ìlú mi ìpàdé dọ̀jọ́bò àtẹnì kíní àtẹnì kejì àtẹnì kẹta àtẹnì kẹrin àtẹnì karùn-ún àtẹnì kẹfà àtẹnì keje àtẹnì kẹjọ àtẹnì kẹsàn àtẹnì kẹwàá bọ́lá wúwúwúwú ẹlẹ́yìí ò gbọ́ àbọ̀bọ̀bọ̀bọ̀ ẹlẹ́yìí ò gbà àgbẹ̀yìn sílẹ̀ àtúbẹ̀rù wí àtẹ̀bí aláàpàrà dábíyàmú ohun bẹ́ẹ̀ ṣe ló fún yín lára ìwà ẹ̀rù ló ń ta yín lẹ́rù amúnisìn wí amúnisìn sọ. Ẹgbẹ́ ọmọdé láìlé, àìlè ṣe láàbù, ju tẹ̀yìn gbogbo lọ, ẹ má jẹ́ tó kàìlé, 2023, ẹ lọ tẹ̀ka, ẹ má ṣẹlẹ̀ o, bẹ́ẹ̀ má ṣẹlẹ̀, wàláì ọlọ́run àmì àìlè. Bọ́lá bọ́lá, ọmọ Tinubu, nítorí ìwọ nìkan, nítorí ìwọ nìkan, wọ́n fojú lé, wọ́n gbọ́dọ̀ dùn nítorí ìwọ nìkan. Bọ́lá bọ́lá, ọmọ Tinubu, nítorí ìwọ nìkan, nítorí ìwọ nìkan, wọ́n fojú lé, wọ́n gbọ́dọ̀ dùn nítorí ìwọ nìkan. Bọ́lá, ìpàdé bàbá ìpàdé bàbá báwo lẹ nílùú mi, báwo lẹ nílùú mi, ìpàdé bàbá ẹbí bàbá ilé, ẹbí bàbá ilé, báwo lẹ nílùú mi, báwo lẹ nílùú mi, ẹbí bàbá ilé, ẹ̀sùn padà lórí èsì, ẹ̀sùn padà lórí èsì, báwo lẹ jù wá lọ, báwo lẹ jù yín lọ, ẹ̀sùn padà lórí èsì. Bọ́lá bọ́lá, ọmọ Tinubu, ó jẹ gbèsè kún gbèsè ní, ó jẹ gbèsè kún gbèsè ní. Aláàrù tó lóun ó bọ̀dà lẹ́jọ́, ó jẹ gbèsè kún gbèsè ní. Bọ́lá bọ́lá, ọmọ Tinubu, ìpàdé dọ̀jọ́ bò, ìpàdé dọ̀jọ́ bò, báyìí lọ jù wá lọ, báyìí lọ jù wá lọ, ìpàdé dọ̀jọ́ bò, débi sí ọba sí ìyàwó. Àwọn olùsí yàtọ̀ owó mi dà, yàtọ̀ yàtọ̀ owó mi dà, yàtọ̀ owó mi dà, mi ò gbọ́dọ̀ gbọ́. Àwọn onílé bàbá mi sí mi. Owó mi nìyẹn. Àwọn olólàyé nínú ọdún tó dé wá sí yàtọ̀. Gbogbo sáré. Àwọn bí gbogbo. Òwò mi níta àgbẹ̀mí sí. Ẹ̀yin lélẹ̀kọ́, ṣèyí lọ́lọ́yọ́, ṣèyí ọmọ Mákindé. Mákindé ló ní ìlú Ọ̀yọ́ o. Sanwó-Olú ló ní ìlú Èkó. Mákindé lọ́lọ́yọ́, Akadémi lọ ọ̀rẹ́ sí i. Ẹgbẹ́ tiwa nìyẹn. Ṣèyí ọmọ Mákindé. Bàbá ìyàwó máa wọlé mọ́ wa.
Bàbá ìyàwó bọ́ọ̀sì ọmọ sí olú ọmọ bàbá ìyàwó. Ọmọ sí olú ọmọ bàbá ìyàwó. Gbogbo ọmọ tàwọn ló ń sí ìlú. Tá a bá ní ká máa ṣe dáadáa. Dáadáa bí mo ó lé jẹ́ kó yẹ lẹ́nu. Àmọ́ sọ́ni kó yẹ. Ẹ̀yin náà ẹ lọ ṣe tí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.